Ẹ wá gbọ́ àṣírí tí Rótìmí tún pa máa yìí, máa tẹ̀ ń wò yìí. Ẹ wá gbọ́ àṣírí ńlá tí Rótìmí tún pa. Ẹ gbọ́ voice yìí.
Ẹ káàbọ̀ padà sí part two ọ̀rọ̀ ìkásílẹ̀ lẹ́nu Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Ìbídòyè bíbíjọbí bímọ orúkọ tó lórí ibú ẹ̀ ń jẹ́, ṣùgbọ́n eléyà jẹ́ apá kejì kí n má bàa dá yín ní agara. Ẹ gbọ́ síwájú sí i.
Orúkọ ìgbà tí Olúalọ́ wọn, ó máa ń ṣe program kan lórí rédíò sà, wọ́n ń pè ní Nítorí Ògo. Bóyá ẹ ti gbọ́n pa lálálẹ́ tó máa lóun ràn wọ́n lọ́wọ́, tó máa gbé sórí rédíò. Ẹ mọ̀ pé ó ti ní rédíò station sà. I hope you know that.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yọkan mẹ́ta ló ní sà. Ìkan ní Lẹ́kì, Lagos, ìkan ní Ìbàdàn, ìkan ní Ìjó nílùú ẹ̀.
Station mẹ́ta.
So ṣé wá rí ti Èkó yẹn náà wá invite mi wá sí pé kí wọ́n á sọ story mi nípa past life mi. So ìgbà tí mo débẹ̀ sà, ìjọ yẹn, I think it was torí gbogbo nǹkan tí mo ń sọ yẹn sà, ó wà recorded, ó wà ní màá send gbogbo fídíò yẹn sí yín sà, ẹ pick àwọn ìṣẹ́fẹ́ pick ń bẹ̀. So ó wá ní òun ò sí lẹ́jọ́ yẹn. That was 2nd of January sir, second of sorry, 2nd of July sir, 2023, Sunday ni. So Sunday, alẹ́ Sunday ló máa ń ṣe sà, I think from 9 to 11. So ó wá ní kí n wá. I went with my son, ọmọ mi wà lọ́dọ̀ mi gbà yẹn. So bàtà débẹ̀, wọ́n yẹn wọ́n pè wọ́n kàn ní Délé Adéyanjú, wọ́n tún pè ní baálẹ̀ kìíní yẹn, olú máa ń ṣe program yẹn fún gbàgbọ́n bàbá olúwa náà máa wà bẹ́ẹ̀ tí báyẹn bàbá yẹn ò sí nílé, ó travel out. So ó pè wọlé ńgbà yẹn sórí program yẹn, ńgbà tó ṣáà interview mi tó ṣe, wọ́n lọ fi mí sòtẹ́. Wọ́n wá ní bàbá ọ̀sìn tí bàbá ti dé nígbà yẹn, níwájú Ọlọ́run àti ènìyàn, wọ́n ju nọ́mbà mi sílẹ̀ táwọn èèyàn ti help mi, tó ń dá change kan fún mi nígbà yẹn pé tí bàbá dé. So ìgbà tó máa di on the 30, bàbá wa dé, ó wà nílé. Wọ́n ní kí n wá lálẹ́ ọjọ́ yẹn sà. Àjọba tó wo 30 of the same July yẹn sà, Sunday ló tún máa bọ́ sí sà. Mo wá lọ ṣe nígbà tí mo wá débẹ̀ sà, ó wá ṣáà sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sí mi gan. Ó sọ, hello sà.
Mo ń gbọ́ yín sà.
Ó sọ̀rọ̀ sí mi gan, ẹ̀mọ̀ ó ṣàṣe. So gbàdúrà wa ní òun máa ràn mí lọ́wọ́, ó ní òun á fún mi ní márúwá àbí ọ̀kadà kí n máa fi ṣiṣẹ́. Ó lóun ti adopt ọmọ mi, ó lóun ti adopt ọmọ mi.
Ọmọ ọdún mélòó dẹ̀ lọmọ yín gbà yẹn sà?
Ìgbà yẹn, ọmọ yẹn wà ní ọmọ ọdún 7 sà, about to ó fẹ́ clock 7, torí ní July yẹn sà, on the sorry, on the 13th of December yẹn sà, ló wá pé 7 years.
Ok, ṣọkùnrin ni àbóbìnrin? Bẹ́ẹ̀ni, ṣọkùnrin àbóbìnrin?
Ọkùnrin ni sà.
Ok sà.
Ọkùnrin ni. So 6 months plus ló sì wà ń gbà yẹn sà. Ó ló máa adopt yẹ. Ó sọ lórí rédíò, àwọn gbogbo èèyàn wọ́n bẹ̀rẹ̀ sí ń pèsè ẹ̀. So ṣe nígbà tí wàá ló máa ra ọ̀kadà fún mi yẹn sà, ó ju nọ́mbà àmì ìpọ̀ ẹ̀, wọ́n ní kó fi ó ní account, wọ́n ní rọ́ ní account foundation. Ó wá ju account yẹn sílẹ̀, oníkàwọn yẹn máa dáwó sí. Ó lóun fẹ́ yọ 250 kọ́ máa fowó sí, kọ́ fi owó sí. Ó ní 2,000, ní kinní náà, ó ní ẹ̀dẹ̀ máa ń sáré. So ìgbà tó máa wá díjọ́ yẹn, wọ́n wá náà ń pè mí ní ṣọ́ọ̀ṣì yẹn wà ní Ìlàmìjà sà. That place is in between Ẹ̀pẹ́ and Ajah, Lekki ṣá, in between. So ó wá ní kí n wá, wọ́n wá ní kí n wá síbẹ̀, wọ́n wá gbé bajaj yẹn fún mi sà. Ṣe rí bajaj yẹn, wọ́n rà á ní 530,000. Kí ló jẹ́ kí n mọ̀? The receipt was handed over to me sir. I thank them, I appreciate, despite the fact pé ọwọ́ mi ọ̀tún yìí sà, àwọn SARS ti condemn ẹ̀ ní 2015. I can tell you my name categorically. Kẹ́ lọ wo ní Google sir, kẹ́ wo case yẹn sir. Ní I think it should be April 2015 sir, SARS ti condemn ọwọ́ yìí sir, the right hand sir, internal injury ni. So wọ́n á sọ fún èkejì ẹ̀ yẹn kó tó ti pé wọ́n gbé machine yẹn. Ó ní à mo ní tó bá lè jẹ́ máa inú mi á dẹ̀ dùn ó pé kìíní pé because ọwọ́ mi yẹn ṣáà ní òun máa jẹ́ kí bàbá mọ̀ pé bàbá ẹ̀ pé kìíní àdúrà wọn ṣàfún mi machine. I thank them. I ṣe mi rò pé ó pé oṣù kan tí wọ́n fi gbé ma tí ẹni tí mo gbé machine yẹn fún, torí mi lè fi gun kí n máa fi gbé gẹ́gẹ́ bí ọwọ́ mi tí mo sọ fún yẹn tó ń ṣàfi gbé lọ. Now at the long run, ó wá lọ sọ lórí atẹ́gùn sà. Ó ní ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Nígbà tí ọmọ yẹn wá pé 7 years gangan sà, èmi àti ìyá dẹ̀ depart when the boy was 1.5 years. So àwa wò ó pé ìgbà yẹn ṣe máa ń sọ àwọn pé Daniel máa pé 7, báwo ni ya Daniel mi máa ní jẹ́ ká lọ celebrate ẹ. Ẹ rí fọ́tò ńgbà tí n bá send ẹ sí yín. Ó wá wọ àwa lọ celebrate ẹ, torí ìgbà tí mò ń gbé lọ níjọ́ yẹn tí mo lọ hand over ẹ fún wọn ní orí rédíò, ó ní ká má kaṣọ ẹ̀ wá, ó ní ká má mẹ́ni tí wá, ó ní òun ló máa take care everything. So àwa wò pé ká má ro oúnjẹ lọ fún ṣé mọ̀ kọ́ má lọ rorò kúrò sí wa sáà ẹni tó wà lọ́dọ̀ wọn bẹ̀ bí kì í ṣe pé bóyá dp ni. Àṣà ògùn kan tó lè bí wọn nú. Àwa decide, àwa ó wà ra tọ́ ẹ̀ ẹ̀ẹ́dẹ̀rí tọ́ ẹ̀ kéèké méjì bá dẹ̀ kó fọ́mọ. Now àwọn nǹkan tó wá ṣe, ó wá bẹ̀rẹ̀ sí lọ ń parọ́ gbayì lórí atẹ́gùn. Ó ní Ń rà fún mi yẹn o, ó ní 750,000 ló ń rà fún gbogbo àgbáyé. Now ọmọ ṣẹ́ni pé is different of 220,000 sir, 530 sí seven. Ṣe bá dẹ̀ wo ìgbà tó rà fún mi yẹn sir, 2023 August ló wà rà. Ẹ ṣẹ́ẹ̀kì tó ń ta Bajaj ní Nàìjíríà gbà yẹn sir. Now ó wá purọ́ yẹn, kí yẹn dẹ̀ sì wá ń bẹ̀ dì ní. Now sì ó tún yá, ó ní ọmọ mi tó ó gbà yẹn o, ó ló máa tọ́ dé yunifásitì ni. Ó wá sọ lórí atẹ́gùn, ó ní o gbọ́mọ mi lọ́nà, oníwọ̀ náà bímọ o, oníwà gbọ́ ni mo lè wá máa wò ó ń bẹ̀ o, ó máa wà ní ọ̀dọ̀ òun àti lọ́ngàn. Ó lọ dump ọmọ yẹn sí camp ẹ̀. Àwọn tó kàn ń gbàdúrà ń bẹ̀ ló dàbẹ̀ ni pé ẹnì kọ̀ọ̀kan tó máa ń tẹ̀kẹ̀ ọmọ yẹn tọmọ yẹn. Màá send fọ́tò ìgbà tí wọ́n gbọmọ lọ́wọ́ mi, màá send fọ́tò ìjọ tí wọ́n ní kí n tún wá mọ́mọ́ sà. Nǹkan tó ju mi tó rí, ìyàtọ̀ fi jẹ mí, táwọn security yẹn tí wọ́n gather mi tọ́nà máa nà mí àti inú àwọn pásítọ̀ ẹ̀. Èmi àti ìyá ọmọ yẹn sí in cordial relationship sir, but ìyá ọmọ yẹn sir, mo lè ṣe bẹ́ẹ̀ ṣe máa rí bá sọ̀rọ̀. Reason ni wípé ìjọ tí a lọ celebrate yẹn sir, bàbá ò sí Nàìjíríà. Mo dẹ̀ ṣáà ti délé Adéyanjú pé ọmọ ẹ bá fẹ́ lọ. Ó ní ẹ, ó ní kí n lọ, kí n lọ, kí ní kan, kí ní kan. Ó ní tí bá ti débẹ̀ bá lọ pọ̀ mọ́ mi kí ní kan, aṣáà débẹ̀, a rí wọn. Àgbà yẹn ó ti lọ sí school.
At this point, nọ́mbà tí a ṣe èrè yìí send sí mi pé kí n tún gbọ́ lẹ́nu ìyàwó ẹ̀ pé bóyá àwọn méjèèjì sùn, wọ́n kọrí síbì kan náà and everything. Mo pe nọ́mbà yẹn, kò lọ, torí WhatsApp nìkan lèmi lè pè, mí lè pe direct nọ́mbà, kò lọ. Ẹ mọ̀ gbọ́ lọ.
Ó sọ lórí atẹ́gùn o, ó ní best school ní Ẹ̀pẹ́ ló máa fọmọ sótú padà sọ. Ó ní bẹ́ẹ̀ ló ń fi sí. Ó ní ẹ̀tẹ́ bá rí adúrú owó rọ̀gùnrọ̀gùn tó ń san ṣẹ́rọ ọmọ yẹn sàmì máa mo lè lọ sí kí lórúkọ ẹ̀ homes tó wà tẹ́ bá fẹ́ bá sọ̀rọ̀. Ṣẹ́ni gẹ́gẹ́ ọ̀rọ̀ tí mo sọ, ó ti pọ́n 8 years plus ní sísà, ó sì rántí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn o. Ó wá ní kí ló yẹ kí n mọ̀ pé kò school tó tẹ̀ fi sí school rádaràda ni, school kan tó wà ní ẹgbẹ́ camp ẹ̀ nílàmìjà ń bẹ̀ yẹn. Ó kẹ́ sà, irú ẹ̀ ibẹ̀ mọ Ẹ̀pẹ́ sà lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Ok, irú best school tó máa wà nírú Ẹ̀pẹ́ yẹn sà, nírú Ẹ̀pẹ́ yẹn, ṣe mọ̀ pé wọ́n gbọ́dọ̀ ní at least school bus bíi mẹ́ta sí mẹ́rin.
Bẹ́ẹ̀ni.
Now school tó lóun fọmọ mi sí o, ìjọ tí àṣírí ẹ̀ máa wá tú, àwọn àǹbẹ̀ ìjọba fẹ́ ṣe birthday fún yà ń tóde kódé láti school. Ńgbà tó ní ká lọ dúró, gbà tó wọ́n máa bọ́lẹ̀, ó wá jẹ́ old five hundred kan náà fi gbé wá. Ó dà pé school kìíní ló ní proprietor lónìí, ó wá já ọmọ yẹn lẹ̀. Wọ́n á rẹ́rìn, wọ́n á rẹ́rìn sí mi. Mo ṣáà bí kíní yẹn sọ́wọ́ sí mi, mi ò sọ nǹkan kan, mi ò sọ nǹkan kan. So ìgbà tí wọ́n bí ọmọ mo ní, ó ní báwo ni school yẹn? Ó ní kò jìnnà sí mi. Ó ní mọ́tò ọmọ yẹn ṣàwà ṣàlàyé. Ó ní mọ́tò kan báyìí ni wọ́n máa lọ ní táyà ò dá, ó ti bàjẹ́. Ó ní wọn kìló máa lọ ṣàwà ń bẹ̀. Wọ́n á ní ìyẹn bẹ́ẹ̀ school tí máa yẹn pariwo tó dájú tó ń sọ fún school ọmọ kékeré, ọmọ tó wà ní primary one two nígbà yẹn o. Now ó tún wá sọ bẹ́ẹ̀, ó ní gbogbo nǹkan tó ọmọ yẹn wọ́n pátápátá lágbàdo ti jẹ́ ọ̀dọ̀ imported ní aṣọ tó ń wọ̀. Máa bẹ́ send gbogbo nǹkan tí ọmọ yẹn tó ń wọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó máa bí ní kí wọ́n gbọ́ ọmọ yẹn, wọ́n ní ẹ̀ bọ̀bọ̀ tó wà ń bẹ́ẹ̀ tó jẹ́ bí pásítọ̀ kan tí wọ́n ní olóhùn olówà ní ṣáàjì. Nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n wá ní èmi fẹ́ jí ọmọ mi gbé lọ, wọ́n ní mo fẹ́ lọ lò. So wọ́n wò pé ọmọ tá a tọ́ bá wá celebrate birthday tí ẹ pé lọ́sọ̀ gbogbo ni kì í ṣe alẹ́. Ọmọ tó jẹ́ pé màá fi fọ́tò tí mo bá yà wọ̀nyí before that day nígbà tó wà ń bẹ̀ sàtọ́ fẹ́ kí máa jẹ́ tí mo lọ jẹ́ pé mo mú sọdá lọ́rùn jẹjẹ, torí opposite camp yẹn ló ti ń jẹun, mi ò gbé sá lọ. Ó wá jẹ́ pé jọ birthday tí ìyá ẹ wá láti wá gbé sá lọ, ó ṣàfihàn purọ́ ní online. Ó ní so wọ́n wá pè ní ẹ wọ́n pè mẹ́ torí pásọ̀ yẹn ó nà ìka báyìí gómi lójú, ó nà ìka báyìí, ó wá dùn ìyẹn ìyàwó mi yẹn, ìyá yẹn tó wá pẹ̀lú ẹni tó tẹ̀lé wa yẹn. Ó ní akílódé? Ó nígbà tí daddy Daniel tó sì wà ní kíní, ó ní wọn máa bí dákẹ́ ṣe báyìí sí wọn kẹ. Ó ló ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé daddy Daniel ti repent lóòótọ́ ni. Ó ní tó nígbà wo ó wá káyọ̀ lára pé ẹ ti ẹ̀ wọ́pẹ́ ní àgbàlagbà ni, because by case now sir, I'm 55 plus. Ó ní ẹ̀ tí ẹ̀ wọ́pẹ́ ní àgbàlagbà ni, and that guy just a young young man sir, just about 30 something years. So ó ní ẹ̀ wọ́pẹ́ ní àgbàlagbà ni. Ó ní kò dábẹ́ ṣe yẹn náà. Ó wá ń bọ́ wá bẹ̀rẹ̀ sí ní tún bá yẹn jà. Ó ní kò gẹ́lá pàmò gẹ́lá kan ṣe wọ́n ní láti gba permission lọ́wọ́ wọn again ká lè tó bá ya fọ́tò kí ìyá mi tó lè bá sọ̀rọ̀ sir. Ìwọ́n my mother was in Ondo State, she's now 82 years. So kó tó lè bá sọ̀rọ̀, wọ́n ní ká ṣe kíákíá, wọ́n ṣàlẹ̀ ká lọ. So ìyá ẹ lọ, èmi ò tí ì rówó mọ́tò tí máa fi padà lọ sí Ìkòròdú wá sí Ìkòròdú. Ìyá ẹ ti wọ mọ́tò, ti lọ sí Mòwe tiẹ̀, wọ́n sì wà ní Ẹ̀pẹ́ sà, Ẹ̀pẹ́ bus stop. Ó pè pé máa rówó mọ́tò, wọn fún mi lówó mọ́tò bẹ́ẹ̀, ọ̀dọ́ máa fún mi. So mo ṣàwà bẹ́ẹ̀ branded ibẹ̀ ni mo ṣe wà sà tí mo ti gba message pé bàbá ní kó wá gbé ọmọ ẹ. Ẹ calculate July sí December sir, ọmọ tó lọ fẹ́ tó dé university tó ní o ti adopt without no reason sir, just based on pé alọ́bẹ̀ alọ́ celebrate birthday yẹ kí ṣe bá fún ah ní kọ̀kọ́ tá a fún ẹ̀kọ́ ká against wa up to date. Mo sọ mo àti mo pé mọ́ mi fi bá mo bí abọ́lọ́ ṣe fẹ́ kí ní àjọ ọmọ yẹn rí nìyẹn mọ́ mi. Ó wá tó sọ lórí kíní bẹ̀ pé ẹ nǹkan báyìí ni ẹ daddy ọmọ yẹn ó bá forí sún wọn, ó wá bẹ̀ wá fẹ́ jọmọ pé that was what he used to cover up sir. Ó ní àìkẹ́ ń jẹ́ nǹkan tí mo ní ìyá ẹ̀ ní ẹ kíní kan pé mo wá fẹ́ jí ọmọ gbé lọ. Kíní yẹn dùn mí ẹ̀dẹ̀ mọ̀ tí wọ́n bá ń sọ̀rọ̀ sir, tí wọ́n bá comment ìgbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, they block me on their kíní sir, on the program. Wọ́n ní access, wọn lágbára yẹn, wọ́n jẹ́ kí n comment in. Ó wá sọ, wọ́n á fi kíní mi wọlé sí wọn sir, another Facebook account sir. Ó wá sọ, ó wá ní òun ti block yẹn sìn ẹ kíní kan, òun ọ̀rọ̀ tó ń sọ pé kò sí òkè òkè yẹn wá ní òkè. Ó wá sọ àwọn ọ̀rọ̀ wọn yẹn, wọ́n ṣáà láyè tí wọ́n jẹ́ láyè comment, wọ́n jẹ́ láyè. So kíní yẹn wá dùn mí nígbà tó ń sọ̀rọ̀ yẹn pé kíní wọ́n bẹ́ẹ̀ pé wọ́n pé a ṣe nǹkan kó tó ní ká wá gbé ọmọ yẹn. Mo tún wá rò lọ́kàn mi pé àbí òun tó gba ọmọ ẹ̀ tẹ́sán ìdàpadà, àbó ní nǹkan tó lò dára ọmọ, àbó ní nǹkan tó ọmọ mi ṣe ni, because the purpose of gbọmọ is to assist me, because you know that I'm not capable of paying the boys school fees and some other things, because number one, I don't have any
Owó lórí lọ́wọ́ gbogbo èèyàn.
So wọ́n bẹ̀rẹ̀ sí ní ó yà ìyá mi lẹ́nu, ó yà ìyá ọmọ yẹn lẹ́nu, torí ó ti tẹ̀sà ìyá ọmọ yẹn ò mọ nǹkan tá a ṣe tí wọ́n fi ní kí wọ́n gbé ọmọ yẹn. Ṣé wàá gbàdá débẹ̀? Torí mi sọ fún yín, òṣèré mi ní ẹ̀bà ìkọ́nà kọ́ mi tẹ̀lé parọ́. Ṣé wàá gbàdá débẹ̀ irọ́ tí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní kí mo ṣe fẹ́ sọ sí náà. So ìgbàdá débẹ̀, Ah, mo fẹ́ sọ, ok, má ṣe rántí ṣá, má ṣe rántí. Ìgbà tí wọ́n tètè tí wọ́n ṣe bá mi jà lórí ọmọ yẹn pé mo fẹ́ jí lọ, pé mi gbé gbàgbọ́ ìyá ẹgbẹ́ ẹ̀sìn wá ń ti kọjá wáìsì ṣé mo bẹ́ẹ̀ sọ pé mo jẹ́ ex kìíní tẹ́lẹ̀ sá criminal tí ìyá ẹ̀dẹ̀ sì wò pé tájọ sí mo tí mo bá ti mo ta dànù bí. So ẹ mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹnu kúrẹ́ pẹ̀lú tó tẹ̀lé pé wọ́n á jẹ́ kó yé pé à ìyá Daniel mi ta Daniel fún wọn o, wọ́n náà fẹ́ bá mi tọ́jú ẹ̀ ní o. Àti that was the comment that I made tó kọ́ sí kìíní fáwọn yẹn bẹ́ẹ̀ sà. Ẹjọ́ sí yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn sà. Ẹ sọ̀rọ̀ yẹn pọ̀ jù sá tí mo sọ yẹn. Ṣé mo pé mo sọ ọ̀rọ̀ yẹn in order láti tó fi save image pásọ Olúwa lọ ni pé tí mo ta ọmọ fún wọn kọ́ lọ́wọ́ mi tọ́jú ẹ̀ ní. Ṣé gẹ́tì ẹ̀ sà? So I think ọ̀rọ̀ tí mo sọ nìyẹn tó sọ pé ẹni ibi ni mí. Ẹ mọ̀ ṣe tí mo fi sọ̀rọ̀ ẹni pé ó ń déwájú, ó ń dẹjọ́, ẹ má máa gbé àmì ìtẹ̀sọ́ lé fún yín tó fi bẹ̀rẹ̀ ogun yẹn. So ó wá kàn bẹ̀rẹ̀ sí pátá pé kíní kan ó bọ̀ lọ sọ́dọ̀ àlọ́ pé lẹ́yìn tó bá lọ sí pé bàbá kíní kan kíní kan èmi ṣáà lọ, òun sọ fún wa padà message mi. So ìgbà tó wá ní kí padà wá gba ọmọ, wọn wá ń sọ lórí rédíò nígbà yẹn pé tó bá ń gbọ́ wa, èmi náà lè fà ṣe pé wá gbọ́ ọmọ ẹ̀ pé bẹ́ẹ̀ àwọn á sì máa sanwó school ẹ̀ lọ́dẹ̀ yunifásitì àwọn promise pé wọ́n ti bọ́ lọ jẹ́jẹ́. Nígbà gbogbo yẹn tí mo wá lọ gbé ọmọ yẹn, wọ́n ṣàtọ̀ pé rọ́pẹ́ tí wọ́n fẹ́ máa dà mí kiri Lẹ́kì dẹ̀ ní ibi tó wà yẹn, ó jìnnà sí Lẹ́kì lọ́dọ̀ wọn gidi gan. So wọ́n ní àwọn sọ pé bí wọ́n ti máa ṣe program ni wọ́n yẹn ṣe wá pé wọ́n ní kó gbọ́mọ fún mi kan fídíò. Ṣé wàá rí ojú bọ́lọ́jọ́ Sunday ìjọ tí mo lọ gbọ́mọ yẹn, I think it's on the 21 of January, sir, 21 of January 2024, sir, ni mo lọ gbé finally. Ṣẹlẹ̀ nígbà tó ti sọ pé ká ṣe lọ sí bẹ́ẹ̀ yẹn ló ti stop ọmọ yẹn kó má lọ sí school mọ́. Now bàtí wọn lọ gbé ọmọ yẹn, ó wá ń sọ bẹ́ẹ̀ wípé ẹ tí bá ti lọ, àwọn máa fún mi lówó mọ́tò, àwọn dẹ̀ máa onímọ́tò máa fi lówó, àwọn dẹ̀ máa sanwó school ọmọ yẹn, pé dàtí mọ́tò yẹn pé mo ti ń send account school yẹn. So ìgbà yẹn tí ọmọ yẹn dẹ̀ pé mo wá tún send sí Délé Adéyanjú yẹn pé à school báyìí ni mo lọ wà kájọ báyìí ni o. Mo bá yẹn sọ títí títí tí ìyẹn ò tiẹ̀ dáhùn. Bàbá olúwa náà, mo ní nọ́mbà tí mo ti máa ń bá sọ̀rọ̀ jẹ́ pé bá mi kà tún béèrè nǹkan lọ dáhùn ẹ̀ wọ́n dáhùn. So lẹ́yìn mo yẹ mo tún wá sọ fún mi pé ọmọdé máa sọ ẹgbẹ́ àti pé kan báyìí owó school yẹn kíní kan pé kíní.
Ẹ jẹ́ kí n dánu dúró bíbà yẹn. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rí screenshot chat mi àti bọ̀bọ̀ ẹlẹ́wọ̀n yìí, ẹ jẹ́ kí n mọ̀.
Now, mo release video kan bí tí máa ti sọ wípé àwọn nǹkan tó fà táwọn fi bá Rótìmí sọ̀rọ̀ wọn ni táwọn fẹ́ máa bá Rótìmí sẹ́mọ́ ni pé àwọn rí i pé ó fẹ́ máa bí àwọn aránṣẹ́ Ọlọ́run ṣubú. Ṣùgbọ́n sà, níbo ni ẹ fi èrò yìí sí tẹ́lẹ̀ tẹ́ fi lọ bá Rótìmí? Torí gẹ́gẹ́ bí ẹ ṣe sọ, ẹni wọ́n ti fi ń jẹ oyè evangelist rẹ̀ pé àwọn tó fi ń jẹ evangelist náà, mi rò pé àwọn yẹn gan wọ́n mọ̀ tó mọ̀ evangelist. Ó dà pé ara àwọn churches táwọn náà kàn ń fi oyè kàn sọ oyè di pọ́ńtọ̀ ni. So níbo lẹ fi èrò yìí sí tẹ́ fi lọ bá Rótìmí? Ẹ sọnù fídíò yín kan pé ẹ rí i pé ó ń dojúmọ́ bàbá táwọn sọ̀rọ̀ ẹ̀ pé ó fẹ́ màmá ìjábọ̀ bọ́ bàbá yẹn bọ́. Ṣùgbọ́n ẹ̀yin ẹ gbọ́, ẹ wo voice note, ẹ gbọ́ voice note ẹ send sí Rótìmí pa bàbá yẹn. Níbo ni ẹ fi ìròyìn yìí sí nígbà tẹ́ ẹ̀ ń gbógun ti Àgbàlá Gabriel? Ẹ̀yin bàbá ẹ bọ́dà mi, àbẹ ti gbàgbé nǹkan tẹ́ fojú Àgbàlá Gabriel rí? So ìgbà yẹn ẹ̀yin ò mọ̀ wípé nǹkan tẹ́yin náà ń ṣe, ẹ fi ń jẹ́ kó rọrùn fún àwọn ọ̀tá yìí rere láti bí rere ṣubú ni. Èmi ò kì í ṣe ẹlẹ́sìn ìbílẹ̀, mo máa ń sọ, onígbàgbọ́ ni mí, Christian ni mí, devoted one, devoted one. Kò dẹ̀ sí nǹkan tó lè fi rú mi lójú nípa Christian. Kò bá jẹ́ kó jẹ́ wòlíì tó wọ̀ látọ̀run, kò sí nǹkan tó lè fi rú mi lójú nípa Christianity. So lóòótọ́, èmi náà máa ń tiẹ̀ ń sọ fún Rótìmí nínú àwọn videos mi wípé gbogbo ìránṣẹ́ Ọlọ́run kọ́ ni ò dáa, kí dẹ̀ sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló dáa. So tí wọ́n bá gbé iṣẹ́ wá sọ́dọ̀ ẹ̀, kó tó jáde láti máa attack àwọn ìránṣẹ́ Ọlọ́run, try to do your own findings, do your findings, make your own investigation very well. Bíbélì sọ pé káwá dùn gbogbo dájú, ká dẹ̀ délé tí ń sọ òtítọ́ mọ́. Lẹ́nu ìgbà tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, àmọye voice notes tí mo ti gbà, àmọye videos táwọn ètò ẹ̀dùn ti send sí mi. Ṣùgbọ́n mi kàkí déédéé sọ̀rọ̀ láti pé mo bá rí òkodoro gbámú. So mo ti ń advise Mr. Rotimi lórí yẹn. Kí sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló burú, kí sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run ló dá, kí sí gbogbo àfáà ló burú, kí sí gbogbo àfáà ló dá, kí sí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ ló burú, kí sí gbogbo ẹlẹ́sìn ìbílẹ̀ ló dá. Bí ta ti jáwọ́ dúdú náà láti nǹkan funfun. Ṣùgbọ́n máa yé bọ̀dá yìí, ẹ má wùwà bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ saint, ẹ̀yin gan ti bà nǹkan jẹ́. Mo ṣe fídíò kan, was it not last week? Mo ń sọ wípé most of àwọn tó ń send voice note sí Rótìmí, most of wọn ló jẹ́ ọ̀tá ìrere, most of wọn ló jẹ́ pé wọ́n ní wọ́n dídí kórìíra àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn, bí àwọn lè jẹ́ ọ̀rẹ́ wọn tí wọ́n wò pé, ah, bọ̀bọ̀ yìí, Ọlọ́run sí máa yìí, bọ́lá sí gbéga yìí jẹ́ ìjà lulẹ̀, wọ́n lè jára àdúgbò, wọ́n lè jára lù wọn. Àwọn kan àjọ pé wọ́n sìn yẹn, àwọn kan jọ pé ìránṣẹ́ Sátánì ni wọ́n, ìránṣẹ́ òkùnkùn ni wọ́n, tí wọ́n kàn fún abára bó sábẹ́ Christianity, tó jẹ́ pé ìpinnu wọn láti rí pé àwọn bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣubú. Dájọ́ pé mi ò kí fi believe ní lórí ọ̀rọ̀ ẹ wá gbọ́ voice note yìí o. Àmọ́ anybody ló lè ṣe voice note. Kódà ibi tá a tún ti wà, tá a ti wà láyé AI yìí, àmọ́ èèyàn táwọn yẹn lè fake, táwa gan mọ̀ ṣe dáadáa. Tèmi gan, àmọ́ èèyàn tí mo lè fi AI dá lára, tí màá fi dá lára, tó yẹ pé wàá máa rí rẹ̀, tó wàá máa sọ̀rọ̀ báyìí, wàá máa wé ṣé mi mò ń sọ̀rọ̀ yìí? Ẹbí picture la máa lọ, picture la máa lọ, àní video, picture la need, àní video.
Níbi táwọn tí àwọn applications AI kan tó yà wẹ̀rẹ̀ dé. So that's why pé mi ò kí dé fi believe nínú àwọn nǹkan yẹn mọ́. Ṣùgbọ́n láàrin mi àti yín, sí nǹkan tára kan yìí tó ṣe tó dáa? Voice note tó ń gangan send sí Rótìmí nípa bàbá tá à ń sọ yìí, ṣé òun sọ̀rọ̀ tó dá lẹ́nu tẹ̀ gan sí nǹkan tó dáa ni? Ẹ fi ròyìn hàn lábẹ́ comment section. This is Adomade, bye for now. Adé Ọmọadé, advocates for the masses.